Sinmi ọgbẹ́ dábọ̀ ẹ̀yà rẹ̀ lé. Kónílé máa ti máa parí fún àlejò òwe lé tó lọ ní ẹ̀yà rẹ̀ lé. Ẹ̀yà rẹ̀ lé o, ilé làwà o, ilé làbọ̀ sinmi ọgbẹ́ dábọ̀ ẹ̀yà darí wálé. Àjàgà ilé lálejò ẹ̀dàkọ̀ ẹ̀yà darí wálé o. Ilé làbọ̀ sinmi ọgbẹ́ dábọ̀ ẹ̀yà darí wálé. Yorùbá ní ìdùn tí ó wà lé lọ́nùra rẹ̀ níyàwó ẹ̀ dákọ̀ ẹ̀yà darí wálé. Àgbàdo tí ó wà lé lọ́nùra rẹ̀ lẹ́fọ̀ọ́ dákọ̀ ẹ̀yà darí wálé. Ọlọ́mọdé tí ó wà lé olùra rẹ̀ lọ́kùnrin lẹ̀ dákọ̀ ẹ̀yà darí wálé. Ọmọ tuntun tí ó wà lé lọ́nùra rẹ̀ ló sàn àtọ̀jẹ̀ dákọ̀ ẹ̀yà darí wálé. Wọ́n lọ sáyé kò ní gbé wa lọ́wọ́ lọ. Àmàlà
Sányádé tí í ṣe bàbá fáwọn aṣọ.
Láyé ọjọ́ sí ṣe bí gbọ́mọgbọ́mọ là á gbọ́.
Kì í rajá kó mọ̀ lè gbó, kì í ràgbò kó mọ̀ mọ̀ lè kàn bó ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó sì di gbéyàgbéyà gbéyàwó gbéyàwó gbọ́kọ̀ gbọ́kọ̀ níbo láyé wáyé.
Nítorí wọn kì í wọn rẹ̀ kì í tán lé aláró, wọn wí wọn sò ní tán lẹ́nu alákànbí.
Sẹ́nu. Èrè ni a ní ó kiri lẹ́yìn ẹ̀kún náà mi lọ. Ẹ̀yìn àwọn agbọ́jọ́ òkúlẹ̀ ọ̀jẹ̀ ni.
Ìbà Ọlọ́run ọba mi ajípọ̀jọ́ kúdà olórí ọ̀fẹ́ aládìpẹ̀lẹ̀ ẹ̀sán.
Gbogbo ọba aládé o. Ẹ dákọ̀ ìyá mi létí o.
Ọba táwọn rí tí ń ṣiṣẹ́ rírí, kábíyèsí tá ò gbọ́ tí ń gbọ́ ohun tí gbogbo wa ń sọ.
Bàbá mi ẹ dákọ̀ ẹ̀dá ìwálé ọmọ yìí fẹ́ pé nígbà kéde ọ̀rọ̀ gan ni.
Ọba tíjà rẹ̀ ṣòro ó gbè.
Ẹ dákọ̀ ẹ̀dá ìwálé o.
Àkàkà wọ́wọ́ onídàárà búragadí ni.
Gbogbo ẹ̀yàn ọ̀rẹ́ mi ẹ
Ọba àpèpè tán, ọba àmàmà tán, ọba àríyìí tán, ọba tórúkọ rẹ̀ pọ̀ lọ́kànrin kése ọlá rẹ̀ dẹ́rù bàyàn.
Dákọ̀ ẹ̀dá ìwálé o. Ẹ wá gbọ́ wérewére lágbàdẹ orin àgàn bí mo fẹ́ wí.
Ọba tí ò ṣe é bá jà bẹ́ẹ̀ ni ò ṣe é bá bínú.
Ikú tí polúgbà ẹni òwe ńlá ní pa fún mi.
Gbogbo ayé lèmi mo wà lójú ọ̀nà.
Tolú la gbé arọ́ sí lọ.
Tọ̀hún lèmi ló wà lójú ọ̀nà.
Wọ́n pa Tolú lọ́gbẹ́ wa gbọ́ kankan Tolú lọ́gbẹ́ lọ.
Gbogbo ayé ni wọ́n ń pariwo pé mi ni mò ń sin lọ́hùn.
Prọfẹ̀sọ̀ Bọ́rọ̀dé ńkọ́.
Bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì.
Ṣé gbọ́jọ́ ọ̀fọ̀ mi rò náà?
And for God so loved the world that he gave his only begotten Son, whoever believe in him will never be perished but have everlasting life.
Wọ́n ní ààbò rẹ̀ dà wọ́n bá wọn sùn nínú òkò níbo la.
Wọ́n ní Olúwa fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ lójú ó fọmọbìnrin kan ṣoṣo fún wa, fẹ́ni tó bá gbà á gbọ́ kì yóò ní ìyè ayé àìnípẹ̀kun.
Bí wọ́n
Wọ́n sì wá tẹ̀síwájú, wọ́n ní kò sẹ́ni tí ó dọ́dọ̀ bàbá bí kìí ṣe nípasẹ̀ ọmọ.
fẹ́ wọn lára lọ. Kí wọ́n
Àwọn yìí ò gbá apá ọ̀rọ̀ Bíbélì yìí mú débi wípé kò sí ohun tó o fẹ́ sọ.
ọmọ náà rẹ̀ yá wa lé.
Wọ́n sọ fún ọ wípé ohun táwọn tẹ̀lé rèé.
Orí balẹ̀rẹ̀ o. Wọ́n lè sọ.
Nobody goes through the Father except through the Son.
Mo lọ́jà owó mo ti yẹ.
Àwọn Kìrìsìtẹ́nì fi ń yọ wípé àwọn làwọn sin lọ́hùn.
Lè ṣe àgùnbánirọ̀ náà tí wọ́n bá fẹ́ gbó.
Ìjà ẹ̀sìn tí wọ́n fẹ́ bẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá.
Fẹ́ ṣe sọ̀rọ̀ lẹ̀.
Bọ́ ọ bá wo orí Facebook, ọ̀rẹ́ eléyìí tí ọmọ sọ pé mùsùlùmí èé sọ̀nà, ẹ̀yìn àáfàá náà sọ, àwọn babaláwo náà ní ara ìṣẹ̀ṣe làgbà. Àkànbí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́mi mọ́ ní lórí Facebook, ẹ̀rín ní máa fi ń pa mí, ọmọ máa ń rẹ́rìn ni.
Wọ́n jẹ́ àwọn nǹkan ní Fúlàní.
Ó mọ wá jẹ́ níbi tí àwọn èèyàn wa tí ọ̀pọ̀lọpọ̀ kù sí.
A ò gbọ́dọ̀.
Orí kò sẹ́ni tí ó tó pé tán, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ gbà má kàn wò nǹkan mi màá rẹ́rìn.
Wọlé.
Orí àwọn mùsùlùmí náà wá tẹ̀síwájú, àwọn náà wá lọ wo bìkan nu Kùránì.
Bọ̀ sí oko. Ilé bàbá ọmọ
Àwọn rí inna dina indallahi al-Islam, the only religion accepted by Allah is Islam.
Ṣebí àjàgà ilé.
Inna dina indallahi al-Islam. Àwọn múyin o, òun làwọn sọ wípé eléyìí tá a rí nu Kùránì yìí sẹ́, òun la sọ pé kò sẹ́sìn kankan mọ́ láyé ju Islam lọ.
Ewúrẹ́ lọ́wọ́ òsè yá.
Wọ́n sì rí àyà kan tó ní atam nabiyin wa imam marsalin. Ó rí òun lọ lórí àwọn òjíṣẹ́, òun sì lòjíṣẹ́ tó kẹ́yìn jù lápè Muhammad.
Ẹ̀jẹ̀ rẹ̀ lé o.
Ọ̀rọ̀ méjì yìí lóníkàlùkù wá dì mú. Àwọn Kìrìsìtẹ́nì rí kan nu Bíbélì tí wọ́n rí, "For God so loved the world that he gave his only begotten Son, whoever believe in him will never be perish but have everlasting life."
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ rẹ̀.
Orí ọ̀rọ̀ táwọn rí nínú Bíbélì yìí jẹ́ káwọn mọ̀ pé rárá, no, Christianity na òun náà lọ́nà. Nobody go through the Father except through the Son. Àwọn di gbólóhùn méjì yìí mú yí pé rárá, Christianity yìí òun ní ọ̀nà òtítọ́ àti ìyè.
Ẹ̀jẹ̀ kò ní kálukú dọ́mọ̀ fún lọ́múlọ́tọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé.
Ìgbà táwọn àáfàá náà táwọn náà lọ wọnú Kùránì, àwọn náà bá lọ tú àwọn ibìkan wá, làwọn náà bá fi hàn wá.
Ẹ̀tọ́ lásán ni bí Haúsá ti pèrà.
Kí ni táwọn tú wá?
Lé.
Àwọn tú inna dina indallahi al-Islam.
Lọ́ba mọ́ba jẹ́ wẹ̀.
Ẹ̀sìn kan ṣoṣo tẹ́mi ọba aláàgbà, òun náà ní ẹ̀sìn Islam.
Dá ẹ̀dá pọ̀ ìyá rẹ̀ lé o, ẹ̀bẹ̀ lábẹ́ yẹn dáwọ̀ ìyá rẹ̀.
Orí Christianity rí ẹ̀rí mú wá, mùsùlùmí náà rẹ̀rí mú wá.
Kábíyèsí lára fún ẹ̀dá pọ̀ ìyá rẹ̀ lé o.
Àwọn méjèèjì wá di ọ̀rọ̀ yìí mú ṣinṣin wípé rárá o, irọ́ o.
Atájọ́ yóò sọgbẹ́.
Ìgbà táwọn babaláwo náà ó ṣe gàyà, àwọn náà wá wọnú odù fáwọn rí pé Ọ̀rúnmìlà àtòdì ọ̀run ló ti wá.
Bí olúwo sílẹ̀ ìwọ ẹ̀dá pọ̀
Oníkálukú wá ń pèrò sọ́kọ̀ pé ibi bá yín ọlọ, ibi bá yín ọlọ, tọ̀hún ní ọlọ.
ìyá rẹ̀ lé. Ọ̀kẹ́rẹ́ sílẹ̀.
Má gbàgbé pé lábẹ́ Islam náà, a rí oníyàyàmẹ̀yà náà tí wọ́n wà lábẹ́ wọn, táwọn náà wà tí wọ́n ṣe tiwọn láyé ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà nínú ẹ̀sìn Christianity náà, a ní wọn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà nínú ẹ̀sìn àbáláyé tí kan òjọ̀ kan nínú Islam, ara wọn kan tí wọ́n ń pè wọ́n ní wàbíyà, àwọn Sufism. Àwọn wo ni wàbíyà? Àwọn wo ni Sufism? Àwọn wo ni wọ́n jẹ́ oníṣẹ̀ríà? Àwọn yẹn náà wà nínú Islam, táwọn náà tí wọ́n kọ́kọ́ ń bára wọn jà wípé ẹ̀yin bẹ́yìn ṣe ṣe yìí kọ́ ni Allah ní ká ṣe. Bẹ́ẹ̀ náà nínú àwọn Christianity, ìyapẹ̀ ẹnu wà láwọn agbègbè kan. Àwọn kan wà Jehovah Witness, àwọn kan wà Brotherhood of the Cross and Stars, àwọn kan wà CAC, àwọn kan wà aláṣọ ara, tó ṣe yí pé orí Celestial kan ò ní wọ chọ́ọ̀chì Rìdíìmù nítorí wọ́n ní ìsìn àwọn ò papọ̀. Bẹ́ẹ̀ ni onísúfì kan bọ́bárí tẹ̀blíkì yóò ní rárá o, wàhálà tàwọn eléyìí pọ̀ jù. Àkọ́kọ́ ní internal crisis láàrin ara wa, àmọ́ nǹkan kan pa àwọn mùsùlùmí pọ̀, òun nìrun. Gbogbo bóníkálùkù ṣe lè wà tó, ẹnu wọn kò lórí five pillars of Islam: ashhadu an la ilaha illallah wa anna Muhammadu rasulullah, kọ́l ìkọ́mù salat wa ìta izakat wa sọ́mu Ramadan wa ajil baiti liman istata'a ilayhi sabila. Ẹnu wọn kò lórí eléyìí wípé kọ́ọ̀lì kọ́mù salat, ẹ̀jẹ̀ á máa kírun, wa ìta izakat, tó o bá lówó ọyọ zaka, wa sọ́mu Ramadan, tó bá dinú oṣù kẹsàn-án nínú oṣù ọ̀run tí wọ́n ń kà, àwọn ni ẹ̀jẹ̀ á gbà wẹ̀, wàá jẹ̀rọ̀ baiti liman istata'a ilayhi sabila, tó o bá wá lówó lọ́wọ́, dákun lọ sílẹ̀ mímọ́ Mọ́kà. Ẹnu wọn kò lórí yìí o. Orí ẹnu àwọn Kìrìsìtẹ́nì náà wá kò lórí wípé Jesus is the Son of God. Ẹnu wọn sì kò wípé Jésù ọmọ Mary ni. Orí gbogbo wọn fẹnu kò wípé Jesus is the true salvation. Orí àmọ́ àwọn ìyàpẹnu kankan ń bẹ níbi àwọn ọ̀rọ̀ kan lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ló wá wà nínú ẹ̀sìn kan àbáláyé. Bọ́lọ́bàtálá ó ṣe ṣe ó yàtọ̀ sí bóníṣàngó ṣe ṣe. Oníṣàngó, aṣọ pupa làwọn wọ̀, orógbó ni ẹ mú lọ, ẹ ò ní mọ́bì débẹ̀. Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ìranyè, gbogbo wọn wá pín sóríṣiríṣi ìranran tó ṣe wípé ó gba ọgbọ́n, ó sì gba làákàyè. Àmọ́ ibẹ̀ ń kọ́ ni mò ń lọ. Kí ló ń fàjà láàrin mùsùlùmí, Christianity àtẹlẹ́sìn àbáláyé? Kí ni ohun tí ń bí ìyapa ẹnu láàrin ara wa?
Gbogbo wa kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run ló dá wa sáyé, Ọlọ́run yóò sì pé méjì. Ọ̀rọ̀ Ọlọ́run wá di wípé ẹni tá ò rí tí ó fún wa wípé báyìí ni ẹ ṣe sìn ín, oníkálukú lọ mú ọ̀nà tí ó gbà dọ́dọ̀ rẹ̀ ní kò fàjà. Èèyàn tó fẹ́ wá kí mi, bọ́ ọ bá gbọ̀nà wájú wọlé, ọ̀nà ló gbà. Bọ́ ọ bá gbọ̀nà ẹ̀gbẹ́ wọlé, ọ̀nà ló gbà. Bọ́ ọ gbọ̀tún wọlé, ọ̀nà ló gbà. Bọ́ ọ gbòsì wọlé, ọ̀nà ló gbà. Àmọ́ oníkálukú wò pé ọ̀nà tó yẹ kí gbogbo wọn gbà rèé, àmọ́ kò lè rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ mọ̀ wípé àwọn nǹkan kan wà, àti Christian àti Muslim, ìṣẹ̀ṣe ò lè parun. Lọ́nà wo ni òfin lè parun? Àmọ́ manage ara wa ni. That is how things will be till eternity. Nítorí kálẹ́sìn abọ̀rìṣà ó parẹ́, ibi tó di Mákà lónìí, òrìṣà ni wọ́n bọ̀ ń bẹ̀ títí dọ̀la. Ibẹ̀ ló yẹ ká ti rí pé ẹ̀sìn abọ̀rìṣà parẹ́, ó sì parẹ́ pátápátá, àmọ́ kò ní parẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, tá a bá rántí ìtàn Mósè, òun láti máa sọ fún wa pé idán pípa ó kù díẹ̀ káàtó. Bó ti jagun tó pé Ọlọ́run lọ́ba tó lágbára jù, òun náà lọ́ba tó gbọngbọ́n jù. Idán pípa látọdún Mósè tí gbogbo àwọn alágbára tó tẹ̀lé Fáráò tí wọ́n parẹ́ sínú òkun pupa, idán pípa ò parẹ́ dọ̀la. Àwọn òpìdán ń bẹ títí dọ̀la, kò sì lè parun. Àwọn nǹkan kan wà bá a ti ṣètò ayé ni we keep on managing ourselves in eternity. Bá a ṣe jọ lò ó tán nù, tá a bá wá ń jà lé lórí, làákàyè wa ni ò pé. Làákàyè wa ni ò pé. Gbogbo ẹni tí bá sì ń jà sẹ́sìn yọ padà ṣẹ̀sìn. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn lọ́mọ wípé Ọlọ́run lọ́lọ́run. Humanity comes first before religion. Nítorí tá a bá wò ó, kò sẹ́sìn tó preach wípé pa ọmọ làkejì ẹ, kò sẹ́sìn tó ní o ṣàbúrú sọmọ làkejì ẹ. Ló fi jẹ́ pé tá a bá wò títí tí tá a bá rí ilá lẹ́sìnà àmàlù wà ámìlú sọ̀rì hàt, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo tẹ́ ẹ wùwà rí, ló fi jẹ́ wípé èmi ó gbójú mi sórí òkè wọn ni. Bàbá, dáríjì wá bá a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ń tiẹ̀, agbára ń tiẹ̀, ògo ń tiẹ̀. Orí àfọ̀mọ́ láàmọ̀ ṣe fọ́lọ́hun. Ló fi jẹ́ pé tó o bá rí babaláwo bó bá fẹ́ ṣàfọ̀mọ́, aṣọ funfun ní ọ̀wọ̀. Ló fi jẹ́ wípé gbogbo ẹni bá jẹ́ prayer warrior tí ó bá gbàdúrà, aṣọ funfun ní ọ̀wọ̀. Bọ́ ọ bá wá láǹfààní tó o bá fẹ́, bọ́ ọ bá rí àwọn alásàlátù àbí tí wọ́n fẹ́ wọn aṣọ àràmí, aṣọ funfun ni gbogbo wọn wọ̀. Ta ló fi orientation yẹn sí wa lẹ́mìí tá a fi mọ̀ pé funfun l'Elédùmarè? Ló fi jẹ́ wípé má bá wọn jà sẹ́sìn. Tá a bá wá ní funfun l'Elédùmarè, àwọ̀ wo ló kárí ayé tí ò síbi tí ò sí? Funfun kọ́ ni àwọ̀ tó kárí ayé. Àwọ̀ tó kárí ayé tí ò síbi tí ò sí, òun ni colour green. Lọ́dọ̀ àwọn tá a lè pè ní tí wọ́n study numerology àbí tí wọ́n study birth chart, àwọ̀ tó kárí ayé tí ò síbi tí ò sí, òun ni colour green. Tá a bá kọ́lé, tá à ń kọ́lé dọ̀la, ibi tílẹ̀ kù sí sì pọ̀ ju ibi tí ò sílẹ̀ lọ. Ló fi jẹ́ wípé gbogbo ẹni tí ń jà sẹ́sìn, ẹ̀sìn ò yí ọ ní. Ibi ó kọjú mọ́ ni ó kọjú mọ́, má bà tèèyàn jẹ́. Àáfàá ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọná? Ta ló mẹni tí náà torí rẹ̀ jò geregere? Ọ̀run nìkan lọ́mẹni tí ó là. Orí wọn ní lágbájá sọ báyìí, tàmẹ̀dù sọ báyìí, aríwèé báyìí, arí nǹkan báyìí kà ló di wàhálà.
Ó wá rí ohun tó ṣe pàtàkì jù nínú gbogbo ẹ̀sìn, òun náà ni wípé ìfẹ́ wo ló fi bọ́mọ làkejì rẹ lò? Báwo ló ṣe ṣe pẹ̀lú alábàágbé rẹ? Báwo ló ṣe ṣe pẹ̀lú ọmọ ìyá rẹ? Ní Fámi sọ pé inú bíbí mu òfiṣẹ́ mìíràn, ẹ̀dọ̀ funfun mu ọ̀bẹ ọlọ́wẹ̀, adífá fún orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Ohun tí fàyẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà ni wípé let's live with peace and harmony. Don't get anger. Inú bíbí, don't get angry. Nítorí tó o bá ti bínú, nǹkan tó da yọ bàjẹ́. Ní Fámi sọ pé inú bíbí wọn ò fi sẹ́ mìíràn, ẹ̀dọ̀ funfun wọn ọ̀bẹ ọlọ́wẹ̀, adífá fún orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Ló fi jẹ́ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ la ó fi gbé láàrin ara wa. Ká máa pariwo dọ̀la pé kọ́lọ́hún paná adẹ́bọrẹ́, kò lè parẹ́. Bó ṣe jẹ́ pé gbogbo ayé jẹ ẹlẹ́dẹ̀ tó, ẹlẹ́dẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́ ni. Ètò Ọlọ́run ni. Tá a bá wá wò pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló gbajúmọ̀ nílẹ̀ Yorùbá àbí ní Áfíríkà wa, ẹ̀sìn pọ̀ tí ò lóǹkà. Ẹ̀sìn pọ̀ tí ò lóǹkà. Orí, let us be a researcher. Àwọn kan wà, màálù ni wọ́n ń sìn. Àwọn kan wà, adarí ìjọ wọn ni wọ́n ń sìn. Wọ́n gbé àwọn kan ní Buddhist. Olórí wọn tó dá sílẹ̀, meditation làwọn believe lórí. Àwọn sì nígbàgbọ́ wípé ẹ má jẹ́ àjẹ nǹkan abẹ̀mí, meditation. Irú ẹ̀ náà làwọn ẹ̀ka ń kà. Àwọn lè jókòó báyìí kí wọ́n jókòó, wọ́n máa ń gbé ẹ̀mí rìn ni. Wọ́n sì sọ fún ọ pé àwọn ń tẹ̀lé Bíbélì, wọ́n sọ fún ọ pé àwọn ń tẹ̀lé Kùránì. Ìwé ẹ̀sìn tí ọ̀gá wọn ṣe làwọn follow. Wọ́n sì sọ fún ọ pé àwọn wà lọ́ndà Christianity, wọ́n sì sọ fún ọ pé àwọn wà lọ́ndà ẹ̀sìn Mùsùlùmí. Ló fi jẹ́ pé ní Áfíríkà àbílẹ̀ Yorùbá wa yìí, lẹ́nu bíi oṣù 6 sísìn, àgbádùn mọ́ lórí social media. Lórí èmi ló mọ wà lọ́nà ẹ̀sìn eléyìí, ẹ̀sìn eléyìí. Orí ohun tí kò mọ̀ náà ni wípé Ọlọ́run ń bẹ. Tó bá wá lọ wo àwọn philosophy láwọn tó jẹ́ researcher gangan, Mark Zuckerberg, Einstein, àwọn tó jẹ́ researcher, they don't believe God exists. Síbẹ̀síbẹ̀ wọ́n lórúkọ káàkiri àgbálá ayé, Ọlọ́run sì ń kẹ́ wọn. Tó o bá bí wọ́n, they will give you reason that God doesn't exist. Wọ́n believe wípé inú sáyẹ́ǹsì ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀, nínú evaporation, nínú àwọn ìmọ̀ ìjìnlẹ̀. Einstein kò nígbàgbọ́ wípé Ọlọ́run wà kó tó kú, nítorí the more researcher you are, the more crazier you are to people. Mo ń sọ eléyìí fáwọn olólùfẹ́ wa ní pé bọ́n bá rẹni tí ń jìyàn sẹ́sìn, ìwọ kàn mọ́ pé Ọlọ́run wà lóòkan aya tiẹ̀. Bọ́n bá rí tọrọ tí ọ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ rẹ̀ ń ṣe wòlímọ̀ mọ́ṣáláṣí lọ́bẹ̀, bọ́mọ ìyàwó rẹ àbí bọ́mọ ọ̀rẹ́ rẹ bá ń ṣèyàwó ṣọ́ọ̀ṣì lọ́bẹ̀, sọ pé kó máa ró o, méjì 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 méjì, ohun tó ń bà mí lẹ́rù àbá bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ìyẹn ò sọ ọ́ dẹni bí. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù àbá bàbá ti ṣe o. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀, ọba mímọ́ ò gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni wọ́n máa yìn Olúwa, yìn Olúwa, Olúwa dára, ó dá mi sí, ó dá mi sí, Èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi yóò dẹ́ni ilẹ̀. Títí ayé ni wọ́n máa yìn Olúwa. Yìn Olúwa, Olúwa dára, ó dá mi sí. Orí tó o bá ní oníṣẹ̀ṣe náà tí ń sọdún fá àwẹ̀jẹwẹ̀mú ni. Ohun tí ń láǹfààní láti béèrè náà ni wípé ìtọ́ni ọdún, gẹ́gẹ́ báwa náà ṣe máa ń ṣe akọ̀mọ̀nà tí òpin ọdún bá dé, òun náà fẹ́ béèrè akọ̀mọ̀nà lọ́wọ́ alálẹ̀ ní pé bó o lọ́dún yìí ó ṣe rí. Ló fi jẹ́ wípé tó o bá rí a lot of professors, they are not in bondage of religion because they know deeply, they make a lot of research. Tá a bá wá wo gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ibì kọ̀ọ̀kan wà tó yẹ pé a gbọ́dọ̀ mẹ́nubà ń bẹ̀, tó ṣe pé tá a bá mẹ́nubà, a tàbùkù ẹ̀sìn yẹn ni. Bó ṣe wà nínú Islam ló wà nínú Christianity, ló wà nínú ẹ̀sìn àbáláyé, tó ṣe wípé bírúwa yìí bá sọ ọ́, ó lè da lérú, ó lè dọ̀nà rú. Àmọ́ kọ́níkàlùkù nígbàgbọ́ pé Ọlọ́run wà. Tó ṣe wípé àwọn kankan tọ́pọ̀lọpọ̀ ń jà sí lórí mídíà àní ìdí ẹ̀. You can never see a good Christian like Bishop Oyedepo kó máa bá Mùsùlùmí jà. You can never see a good Islamic scholars kó máa bẹ́lẹ́sìn ní ìjà. No. Orí abdul alákatakítí abdul tó yóò tẹ́lẹ̀, àwọn ni wọ́n máa ń jà sẹ́sìn. Ok, ṣáwọn kan àtàwọn Sultan of Sokoto wọn ẹjọ́ ṣe mítìnì ẹ̀sìn, wọn à ṣe fi àdá para wọn níbi tí wọ́n ti ń ṣe mítìnì. Kí wá ló dé àwa tá wà lẹ́yìn lẹ́yìn? Why are we fighting? Orí gbogbo ẹni bá gbìjà Ọlọ́run yóò padà ṣẹ̀sín. Ọba tí ò ṣe gbìjà, ọba tí ò ṣe bá bínú. Orí ìbéèrè kan tí mo fẹ́ lé sí wa náà ni wípé tá a bá láǹfààní, béèyàn bá jẹ́ Christian àbó jẹ́ Muslim àbó jẹ́ lẹ́sìn kan àbáláyé, ìwà gangan ni ká mójútó. Ọ̀pọ̀lọpọ̀ ti torí pé inú ilé mùsùlùmí tó ti jáde ó di Kírísítẹ́nì, ó ń bá gbogbo ẹbí ẹ̀jà. Ọmọ pé tí ẹbí bá bàjẹ́ látọwọ́ rẹ, ẹ̀sìn tó ń ṣe ẹ̀sìn kọ́ mọ́. Ẹ̀sìn kọ́ mọ́, ó ti di rándanràndan. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ láyé lónìí, especially àwa Yorùbá, ta ló sọ fún ọ wípé ọ̀nà tó ń rìn lọ́nà?
Kò gbọ́dọ̀ kúrò.
Ta ló sọ fún ọ pọ̀nà tó ń rìn lọ́nà? Ìbéèrè tí mo wá fẹ́ bi àwa ẹlẹ́sìn kan ìgbàgbọ́ àtẹlẹ́sìn kan mùsùlùmí àtẹlẹ́sìn kan àbáláyé ni wípé, ìbéèrè ni o, bó o láṣẹ ṣèdájọ́ ọ̀rọ̀ yìí? Mo jẹ́ mùsùlùmí, àbí ká ní mùsùlùmí kan ó rìn lọ ní pópó, ó wà rẹ̀ ìdígi ọdọ́ tí wọ́n ti ń bọ òòṣà òkò mọ̀, ó wá sùn síbẹ̀, ọlọ́jọ́ wá dé bábẹ̀, ó kú. Àwọn tí ń bọ òòṣà, àwọn láǹfààní wọ́n rí òkú, Wọ́n wòye pé á bóyá ara àwọn oníṣẹ̀ṣe ni àwọn sí nílànà olóòṣà. Ìbéèrè mi wá rèé, ṣé bóòlù á ṣe mọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé àlìjánà ló wọ̀ àbí Ọlọ́run sọ dànù? Ẹ gbọ́ ìbéèrè yìí, mùsùlùmí àbí àáfàá kan rìn lọ, oorun wá ń kùn ún, ó wá jókòó síbi igi ọdán kan. Igi ọdán yìí wá jẹ́bi tí wọ́n ti ń bọ òòṣà. Ibi tó sùn sí, ọlọ́jọ́ dé bá ń bẹ̀, ikú mẹ́mí ẹ̀ lọ. Wọ́n pe gbogbo ọba àtàwọn tó ń bọ òòṣà ń bẹ̀, àwọn gbé òkú, wọ́n sì kú ẹ̀ sí etí òòṣà ń bẹ̀. Nígbà wọ́n wá sí tẹ́tí òòṣà, mo wá fẹ́ bèbèrè ní pé ṣé ọ̀run ni ó wọ̀ ni àbí nítorí wọ́n ti sí dídìgì yẹn yóò wọ̀ná? Ẹ má bínú o, ó lè jẹ́ pásítọ̀ náà, ẹ jẹ́ àlò kó má jẹ́ àfa nìkan, a ní wòlíì kan ńjìn rere lọ, ó wà rẹ̀, ó ní kóun sinmi sábẹ́ igi kan, kò mọ̀ pé igi ọdán yìí wọ́n ń bò ṣàǹbẹ̀. Ibi tó ti sùn títàn dé bá, ó parí iṣẹ́ síbẹ̀. Àwọn olóòṣà gbé, wọ́n sìnkú yìí. Nígbà tí wọ́n sìnkú yìí, mo wá fẹ́ bi yín, ṣé yóò wọ paradíṣe ni àbí yóò wọ náà? Ìbéèrè ńlá ni o, kí gbogbo owó dá mi lóhùn. À gbà pé láti já mọ̀ wípé ibo ni ó wọ̀ gangan, ṣé yóò wọ náà ni àbí yóò wọ paradíṣe? Tá a bá wá wò ó, in other hands, olóṣà kan rìn, ó ṣàwo lọ lù mí. Nígbà tó ṣàwo délùú yìí, ọ̀rẹ́ rẹ̀ tó wá lọ tó ṣàwo lọ kò rí. Ó wá rí mọ́ṣáláṣí kan àbíbì kan táwọn àáfàá àdáàbòbò tí wọ́n mọ ibi blọọkù ẹyọ mẹ́rin síbẹ̀, bóyá bíi late hour àbí 10 o'clock lálẹ́. Ó wá sùn sínú mọ́ṣáláṣí yìí pé tílẹ̀ bá mọ́, òun tẹ̀síwájú, òun mọ̀ lọ sọ́dọ̀ rẹ̀ òun. Ibi tó sùn sí yìí, ọlọ́jọ́ wá dé bá nínú ibi tí wọ́n ti ń kírun yìí tí wọ́n pè mọ́ṣáláṣí yìí, ó wá kú síbẹ̀. Ìgbà táwọn àfọwọ́fẹ́ kí àṣùbà wọ́n bẹ́ẹ̀ nìyí, ó ti parí iṣẹ́ síbẹ̀. Àwọn nígbàgbọ́ yìí pé ah, mọ́ṣáláṣí ló kú sí yìí, àwọn wẹ òkú ẹ̀, wọ́n sin nílànà mùsùlùmí. Mo fẹ́ bi wá, kódà ìtẹ́ mùsùlùmí wọ́n lọ sí sí. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo wa, ṣé àlùjánà ni ó wọ̀ ní àbíná? Ṣé o ti rí wípé Ọlọ́run ò ṣe é gbìjà? Kí ni àkọọ́lẹ̀ tá a sọ fún ẹni tó yẹ kí wọ́n wẹ̀, tó yẹ kí wọ́n ṣe orin, tó yẹ kí wọ́n ṣe orin fún, dákun, tó wá kú sí igi ọ̀dán táwọn olóòṣà wá sín, tí wọ́n ṣe é pamọ́lẹ̀ tí wọ́n fi sín? Ṣé inú ńlá ni ó wọ̀ ní pẹ̀lú ibi tí ó mọ̀ yẹn tó parí iṣẹ́ sí yẹn, níbo ni ó wọ̀? Babaláwo tó wá ṣèrìn àjò lọ sílùú míì tó wọ̀rẹ́ rẹ̀ lọ, kò rí ọ̀rẹ́ ẹ̀, ó wá níbì kan, ó rí pé wọ́n mọ̀dí mọ́ bíbà yìí, òun náà bọ́ bàtà álẹ̀, ó sùn sórí ẹní ń bẹ̀. Kílẹ̀ tó mọ́, ẹlẹ́mìí gbà á. Àwọn tó fẹ́ wá kírun nídàájí, wọn bá ń bẹ̀ kó ti kú, wọn ò mọrú èèyàn tó jẹ́. Àwọn bá gbé yí pé inú mọ́ṣáláṣí ló kú sí, wọ́n wẹ̀ ẹ́ pọ́n tí ń wẹ̀ òkú mùsùlùmí, wọ́n sí nílànà mùsùlùmí. Ìbéèrè mi rèé, ṣé inú iná ni ó wọ̀ ní àbálùjánà? Àkànbí, ẹ̀jẹ̀ àgbà pé orí gbogbo èyí tá à ń sọ yìí ni wípé má jà sẹ́sìn, gbogbo ẹ̀dá tó bá jà sẹ́sìn yọ ṣẹ̀sìn. Àkànbí, wọ́n ní ibi tí èèyàn kú sí ò mátà. Ẹ̀yin kọ́ ẹ̀ gbọ́ nǹkan tí mo sọ ni ìwà ọwọ́ ẹni tí ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Orí àwọn tí ń jà sẹ́sìn, àwọn sọ fún ọ wípé báyìí kàṣá, báyìí káwòdì, ibi téèyàn kú sí òun má tàkọ́. Ẹni tí wọ́n lọ sin sígbàlẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí míì, wọ́n nígbàgbọ́ wípé ìgbàlẹ̀ tó sùn sí yìí, Ọlọ́run ti daṣẹ́ ọwọ́ rẹ̀ rú. Ọ̀gọ́ wọ́n nígbàgbọ́ wípé Ọlọ́run ti daṣẹ́ ọwọ́ rẹ̀ rú, pébi tó kú sí yẹn kò yóò kú síbẹ̀. Kí wá ní ohun tá a fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ńlá ni, ọlọ́gbọ́n ni mo pè, olóye ni mo pè níbẹ̀, ló fi jẹ́ wípé lówe lówe nílò àgídìgbò á fi nọ́mbà lẹ̀ láti káwọn èèyàn pè.
Ọmọ Yorùbá, ẹ̀yà rẹ̀ lé o, ẹ̀yà rẹ̀ lé. Ilé làbọ̀ sí ọgbẹ́ dábọ̀ ẹ̀yà rẹ̀ lé. Bónílé máa ti máa parí fún àlejò wé lé tó lọ ní ẹ̀yà rẹ̀ lé. Ẹ̀yà rẹ̀ lé o, ilé làwà o, ilé làbọ̀ sí ọgbẹ́ dábọ̀ ẹ̀yà darí wálé. Àjàkà ilé lálejò ẹ̀dàpọ̀ ẹ̀yà darí wálé o. Ilé làbọ̀ sí ọgbẹ́ dábọ̀ ẹ̀yà darí wálé. Yorùbá ní ìdùn tí ó wà lé lọ́nùra rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dàpọ̀ ẹ̀yà darí wálé. Àgbàdo tí ó wà lé lọ́nùra rẹ̀ lẹ́fọ̀ọ́ ẹ̀dàpọ̀ ẹ̀yà darí wálé. Ọlọ́mọdé tí ó wà lé olùra rẹ̀ lọ́kùnrin rẹ̀ dábẹ́ yàrá wálé. Ọmọ tuntun tí ó wà lé lọ́nùra rẹ̀ ló bá àtọ̀rẹ̀ dábẹ́ yàrá wálé.
Nọ́mbà tá a mọ̀ pè sí láti pín síbẹ̀ yẹn. Ẹjá gbà pé láàrin ìṣẹ́jú 5 orí, no one is an ocean of knowledge. Èmi náà lè kẹ́kọ̀ọ́. Adídáríwá kan wọ́n ní ibi tó kú sí òmátà ìwà lójú. Ohun tẹ́yìn sọ yìí, àgbà wọlé, ẹ̀kọ́ kan la kọ́ lára tiyín o. Àmẹ́nìkan ẹlòmíì ó sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. I love to learn, I love to learn. Orí ẹjẹ́ gba opinion ẹlòmíì. Nọ́mbà tá a mọ̀ pè sí ní 07086501722. Ẹ both WhatsApp and normal call. Ẹjẹ́ pè ká gbọ́ opinion ti gbogbo wa, ká wò yí pé ẹnì yìí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀.
Ọba aládé o, ẹ dákọ̀ ìyá mi létí o, ọmọ yìí lẹ́pẹ́.
Lọ́dọ̀ àwọn ẹlòmíì, wọ́n nígbàgbọ́ sí pé béèyàn bá jẹ́ wòlíì àbí tó jẹ́ àáfàá
Ọ̀gán ni.
tó wá parí iṣẹ́ sílé babaláwo, wọ́n nígbàgbọ́ wípé Ọlọ́run ò tẹ́wọ́ gba iṣẹ́ rẹ̀, pé yọ̀ wọ̀ ná.
Ọ̀gán ni.
Àwọn míín sì láǹfààní wípé béèyàn bá jẹ́ babaláwo tó bá parí iṣẹ́ rẹ̀ sínú mọ́ṣáláṣí, Ọlọ́run ó tẹ́wọ́ gbà á.
Dáadáa wálé o.
Láfi ní ẹjẹ́ àpè ẹjẹ́ dára lẹ́kọ̀ọ́ àti làákàyè.
Fẹ́ wí.
07086501722.
Ikú tí polúgbà ẹni òwe ńlá ní pa fún ni. Tolú ló ń jẹ́ rántí rẹ̀ o.
Nọ́mbà tá a mọ̀ pè sí nìyẹn.
Wọ́n pàtó.
07086501722.
Prọfẹ̀sọ̀ Bọ́rọ̀dé ńlá. Ọlọ́
Tá a bá wá rí pè,
ọ̀pọ̀ fi hùn nàgbà.
Orí gbogbo wa pátá, ẹjẹ́ àmọ́ náà lọ́kàn.
Ní lójijì ọba gbé o.
Ẹjẹ́ àmọ̀ pọ́lọ́hún ń bẹ.
Báwọn ìyá wa.
Ìwà tó o bá wù ló ṣe pàtàkì.
Wọ́n ní ààbò rẹ̀ dà wọ́n bá wọn sùn.
Báwo ló ṣe ṣe pẹ̀lú àwọn ayálégbé rẹ? Báwo ló ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ?
Àwọn bàbá wa tó dàgbà.
Báwo ló ṣe ṣe pẹ̀lú ẹlẹ́ran ara?
Bí wọ́n ti fẹ́ lọ́jà oko. Bí wọ́n bá fi ìlú pẹ́kẹ́pẹ́kẹ́ ẹgẹ́. Wọ́n yí wọ́n ní ìbọn ní.
Nínú Kùránì, a gbọ́ bí ajá ò dáa.
Bí wọ́n
Àmọ́ àwọn ajé àṣàbòlẹ̀ káàfù wọn ni wọ́n wà lìjẹ́ náà.
lè bí ilé ọmọ náà rẹ̀ yá wa lé ilé là.
Kí ló gbé wọn débẹ̀? Ló fi jẹ́ pé Ọlọ́run ò ṣe é gbìjà.
Orí balẹ̀ o. Wọ́n lè sọ.
Má gbìjà Ọlọ́run.
Àwọn ìyá lé wọn ò lè pẹ́ lọ́jà tí wọ́n lọ́jà.
Ẹni bá ṣe rere kó múra síre, ẹ̀dá tí ń ṣèkàyọ́ gbẹ̀san ìkà.
Olójú ibi tí wọ́n lè ṣe.
Bàbá rẹni tí ń jà sọ́rọ̀ ẹ̀sìn.
Fẹ́ gbókù wọn wá.
Èmi àmọ́ wọn bí ẹni tí ò ní kàn ṣe.
Kí wọ́n lọ fẹ́ lè sọ̀rọ̀ lẹ̀ yóò.
Bọ́lọ́run bá fẹ́ kí gbogbo ọmọ ṣe Christianity,
Ọmọ ọlọ́mọ ni wọ́n.
kò ní sí ohun tí ọmọ jẹ́ Islam.
Rú tó rú tó rú tó.
Bọ́lọ́run bá fẹ́ kí gbogbo ọmọ ṣe Islam, kò ní.
Sí nǹkan kan tí ó jẹ́ Christianity.
Cannibalism níbo ni?
Bọ́bá wá ṣe pé ẹ̀sìn àbáláyé nìkan lọ́lọ́run fẹ́ ká máa ṣe, kò ní sí Kùránì àti Bíbélì.
Bí àwọn kan ní Fún wọn lówó.
Kí wọ́n là ń jà sí?
Nǹkan ni. A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀.
A ní dúdú ò dáa.
Ní wọ́n Nàìjíríà bá ní kó.
Orí àṣẹ tí ríran nínú ojú dúdú ni.
Ọmọ Yorùbá
Bá a bá ní dúdú ò dáa,
wà lè ilé láwọ̀ sí oko.
Àsìkò tábù àgbàjù òru dúdú ni.
Ní gbogbo. Ẹja dá
Tá a bá ní dúdú ò dáa,
gbogbo ọba.
Aṣọ tí wọ́n dàbò kàábà dúdú ni.
Ṣebí àjàgà ilé ìlànà.
Ló fi mọ̀ pé àdìtú lọ́lọ́run ọba.
Ikú tí kò lùgbà ẹ̀yìn òwe ńlá nípa olùgbà tí wọ́n bá pa wá náà. Akékèké.
Gbogbo ẹni bá fẹ́ jẹ́yàn láyé kò ní fi gbogbo òru dúdú ẹ̀sùn.
Ó ṣe àgùntàn àgùntàn lórí àwọn.
Ló fi jẹ́ pé àkìkìtàn onídàárà Ọlọ́run ọba mi ò ṣeé gbè.
Olówó ṣe àgùntàn àgùntàn lórí ìyàwó.
Mímọ́ ló fi jọba láyé, mímọ́ ló fi jọba lálẹ́ bí ọ̀run, ọba àlà funfun kò kìkìdá ìmọ́lẹ̀.
Ilé là àwa ẹ̀yà rẹ̀.
Ó rí bí babaláwo bá kú, wá ní ẹ má sọ funfun ẹ fi sí.
Gbogbo àwọn ọmọ ìyá wa ti bẹ lókè òkun òkè ìyá yìí wá sílé mọ́.
Bí mùsùlùmí bá jí tó bá kú, wá ní aṣọ funfun ní ẹ fi sí.
Ẹ̀yà rẹ̀ lé. Ọ̀rọ̀ orílẹ̀-èdè.
Bí Kìrìsìtẹ́nì bá kú, wá ní ẹ má aṣọ funfun ẹ fi sí.
Máa
Ló fi mọ̀ pé funfun lélẹ́dùnmọ́ kò ní gbà kan mí yàtọ̀ sí mímọ́.
Ẹ̀yà rẹ̀ lé o.
Jẹ́ kí ọwọ́ rẹ mọ́, jẹ́ kí ìṣesí rẹ mọ́, Jẹ́ kí gbogbo ohun tó o bá ṣe jẹ́ kó mọ́ kangakanga.
Wà á mọ́.
Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe.
Dọ́mọ fúlọ́múlọ́gọ̀ bẹ̀ yà rẹ̀ lé.
Àní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi.
Bàbá mọ́.
Àní lọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àní lọ àyọ́bọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀tẹ̀. Mo fẹ́ máa relé bàbá mi bí agbẹ́fẹ́ràn òkété jiyán. Mo fẹ́ máa relé wa bí agbẹ́fẹ́ràn ìyá jẹ̀kọ́. Mo fẹ́ máa relé wa bí agbẹ́pọ̀rọ̀ alẹ̀ sọmọbìnrin lóore. Àwa lọmọ tèkùtèkù làáràdá, tọmútọmú ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lé bàbá tó lé.
Lé o ẹ̀bẹ̀.
Ó dàbọ̀ yín bàbá o, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò. Àkànbí Mr Wisdom, amòye àgbà ní gbogbo rẹ̀. Ẹ mọ̀rọ̀ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV. Bẹ́ẹ̀ bá nìkan kan tẹ́ ẹ fẹ́ bá mi sọ, nọ́mbà tá a pè nìyí náà, ẹ lè pè mí sórí ẹ̀. Ẹ lè drop message sórí comment section, ẹ sì lè drop ẹ̀ sórí Messenger mi. Ẹ ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ilẹ̀ ìwọ ẹ̀dá bá ìyá rẹ̀ lé o ẹ̀dá bá ìyá.